Tẹ́ ń ṣe torí wọn bá àwọn ọmọdé wọ̀nyí, wọn lè dá gbogbo ẹ̀ ṣe tán. Kí ló ń tẹ́ ń ṣe láti rí i pé tẹ́ ẹ bá dàgbà, tẹ́ ẹ bá rí ilé ogbó, tẹ́ ẹ bá lọ sápá ọ̀tún Jésù Kristi láti lọ sinmi, gbogbo wàhálà yìí o, ẹ tún láǹfààní láti máa bójú wò lọ́wọ́n tó ń tàn kálẹ̀ tí kò parun, tí kò parẹ́? Kí làwọn tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá wa?
Mo ti ní ètò ní ọwọ́ òwe ètò tó wà lọ́wọ́ rẹ̀. A ní àwọn olóyè oríṣiríṣi, ṣùgbọ́n ẹni tí ó wàá jókòó láyè mi kì í ṣe wípé olóyè tó súnmọ́ mi dandan ló wàá jókòó. Ẹ̀mí Ọlọ́run yóò yan ẹni tí ó jókòó. Ẹni tí ó jókòó, ó lè jẹ́ ẹni tó wọ̀ jẹ́ lọ́dún 6, ó lè jẹ́ ẹni tó wọ̀ jẹ́ lọ́dún 5, ó lè jẹ́ ẹni tó wọ̀ jẹ́ lọ́dún ọdún. Ẹ̀mí Ọlọ́run tó yan ìjọ náà ni ó yan ẹni tí ó jókòó mbẹ̀. Ẹni tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ yóò wà láyè ẹ̀, ṣùgbọ́n ẹni tẹ́mi Ọlọ́run bá yàn, wọ́n máa forí fún òun lẹ́ni náà. Ó wà nù ìwé ètò.
Ẹ̀yẹn pé tí ẹ̀mí Ọlọ́run náà bá sọ̀kalẹ̀ lónìí, mí ẹ̀yìn tí pé kẹ́ ẹ máa wo ohun tó ń ṣẹlẹ̀, òun gbẹ́gbẹ́ nìkan lè ṣe ẹ̀yọ̀ǹda bẹ́ẹ̀.
Ó lè yàn Bẹ́ẹ̀, ó ti wà nù ìwé. Ó ti wà nù. Ó lè jẹ́ nu ọmọ mi, ó lè jẹ́ nu òyìnbó, ó lè jẹ́ nu ọmọ Amẹ́ríkà, ó lè jẹ́ nu ọmọ German. Ibi tí Ọlọ́run bá ti yàn án sí, òun la ó gbà. Ó wà ní ìwé ètò tí mo gbé fún.
Ẹ ṣé bàbá wa, mo dúpẹ́ dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín fún ọ̀pọ̀lọpọ̀ ìrírí ìgbésí ayé yín, ìtàn lóríṣiríṣi tí ẹ fi kọ́ wa lábọ̀ọ́yó lórí ètò wa Ọjọ́ Adalẹ́ tó jẹ́ tẹ̀yìn.